Ẹ kú déédéé wòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ ní IV therapy, but ní Nàìjíríà, because a lot of times tí n bá pe àwọn family members mi, wọ́n lè sọ pé ó rẹ àwọn, wọ́n wá fomi sáwọn lára. Ó tún ṣẹlẹ̀ ní years ago tí mo lọ sílé, tí mo lọ wo family member mi kan náà, ó lọ́mọ òun sick, pé nurse wá fomi sí lára. So mi sọ̀rọ̀ ní iwájú nọ́ọ̀sì pátá kúrò níbẹ̀. Mo ní kí ni ó mọ̀ tó ń ṣe ọmọ ẹ̀ tí ó fi pe nurse kan tí bóyá ó kàn ń gbé down the street kó wá fomi sí ọmọ òun lára? Ó wá ní kò ṣáà dáhùn, kò ní ọ̀rọ̀ tó fẹ́ sọ. Mo wá ní nǹkan tí wọn ò mọ̀ ni pé ìgbà míì, nǹkan kan wà tó ń pè ní fluid overload. Tó bá fomi síyàn lára, tómi bá ti pọ̀ jù lára yàn, ó máa ń gbòdì lára yàn. Ìgbà míì náà, tíyàn bá mu omi jù ńgbà míì, water intoxication, ó máa ń pọ̀ jù ńgbà míì, ó máa ń gbòdì lára yàn tó lè bọ́ sí pé kí èèyàn fi ẹ̀mí ẹ̀ ṣòfò. So mo wá ní kí n tiẹ̀ sọ̀rọ̀ nípa IV therapy ní Nàìjíríà, pé kó wá máa fomi síyàn lára. Irú ìlú tá a wà yìí sí Amẹ́ríkà, ó kàn déédéé kó kàn lọ sí ilé èèyàn torí pé ó sick, pé nítorí ó jẹ́ nurse, kó wá lọ fomi síyàn lára. Tí nǹkan kan bá ṣe wọ́n, wọ́n máa sue yàn, because kì í ṣe pé doctor authorize ẹ̀. And a lot of times, tí wọ́n bá ń fomi síyàn lára, ìyẹn kọ́ ló máa sọ pé kára yàn yá, ó tún lè dá wàhálà síyàn ní ara. So mo á ní kí n ṣe fídíò yìí lónìí. Ẹ má máa jẹ́ kí nurse tí ẹ kàn mọ̀ down the street kó wá máa fomi sí yín lára, because ẹ mọ nǹkan tó ṣe yín. Ẹ mọ̀ bóyá doctor ó authorize ẹ̀, kò authorize. Tí doctor bá authorize ẹ̀, home health ló ń pè, is another thing. But torí pé ẹ kàn mọ̀ sisi nurse kan down the street, kí á kó máa fomi sí yín lára, kódà, because omi yẹn, ẹ mọ̀ bóyá omi yẹn bóyá ó ti expire, ẹ mọ̀ bóyá ìdọ̀tí wà ní omi yẹn, ẹ mọ̀ bóyá ó tiẹ̀ ní knowledge láti ẹ̀ ti lè fomi sí yín lára, because a lot of times omi póríṣiríṣi. Normal saline wà ń bẹ̀ tó yẹ pé wọ́n kàn lè fi síyàn lára, tó yẹ pé èèyàn ń bì, ó ń yàgbẹ́ jù, bóyá ó ní diarrhea, ó wà dehydrated, kò sómi lára ẹ̀ tó, wọ́n ní doctor authorize ẹ̀ ní hospital níbí pé kó fomi síyàn lára. Then àwọn omi míì wà, wọ́n ní electrolytes, bóyá èèyàn ò ní sodium tó, èèyàn ò ní calcium tó, èèyàn ò ní potassium tó, wọ́n á ní kó fi síyàn lára. Bóyá ẹlòmíì tó ní medical, tó ṣe medical surgery, doctor lè authorize ẹ̀. Then àwọn míì wà, wọ́n ní sugar nínú. Ṣé ẹni tó ní high blood sugar, tó wà diabetes, tí ó jẹ́ pé sugar ó máa ń lọ sókè lójoojúmọ́, ṣé kì í ṣe pé wọ́n máa tún dákún wàhálà rẹ̀ tó bá tún fomi tó ní sugar síyàn lára? Ọ̀ ẹlòmíì tó ní high blood pressure tó sì ń ràn yẹn, á tún fomi sí lára, omi á tún gbòdì lára, á tún wá lọ sínú lungs, because irú àwọn tó ní bíi congested heart failure tó ń pè ní CHF, èèyàn lè fomi sí wọn lára. Doctor tún máa fún wọn ní oògùn ní tó lè fi ta omi dànù. So ẹ má máa jẹ́ kó fomi sí lára unless doctor authorize ẹ̀, because irú bíi náà, home health wà, nurse tó yẹ pé bóyá IV ló lọ́ ń ṣe fúnyàn nílé, or bóyá abẹ́rẹ́ ló lọ́ ń fúnyàn nínú ilé. Because mo rántí years kí n tó kúrò Nàìjíríà tí nurse kan ń gbé nínú ilé wa tó fún mi lábẹ́rẹ́. Ọlọ́run ló yọ mí pé kò mọ́ ẹ̀mí mi lọ, because mo ní infection. Then ojú ibi tó ti fún mi lábẹ́rẹ́ yẹn, oyún kan ń dà níbẹ̀ ni, tó yẹ pé mi lè rìn, ara mi ń gbóná. Mo tún wá lọ bá, mo complain fún olóhùn tó máa fún mi lábẹ́rẹ́ mi. Mo ní, "Over your dead body, yìí tí o sì ṣe sí mi lára mi tí gbádùn." So later mo á lọ sí hospital, mo ní infection, fún mi ní antibiotics, mo dẹ̀ lò ó, ó dẹ̀ help me. Àìmọye èèyàn ló ti gbábẹ́rẹ́ síbi tó ẹ̀kọ́ gbábẹ́rẹ́ sí tó ti paralyze ẹ̀. Then ìgbà míì, oògùn, wọ́n ní láti dilute ẹ̀kọ́ tó fún wa. Ṣé a mọ̀ bóyá wọ́n dilute oògùn yẹn down? Bóyá ẹlòmíì wọ́n kàn máa hang oògùn fún. Ó ti ṣe mí rí ní Amẹ́ríkà, ó ti ṣe mí rí, tó yẹ pé oògùn yẹn, ó yẹ kó dilute ẹ̀, nọ́ọ̀sì yẹn ó kàn fún mi ní, tó yẹ pé machine ló fi jí mi sáyé. So kọ́lọ̀ máa mú wa ká má fọwọ́ ara wa ṣera wa, kí a máa kàn má jẹ́ kí auxiliary nurse kan ká kàn mọ́ down the street kó máa fomi sí wa lára. Kì í ṣe omi ló máa cure gbogbo disease tó ń ṣèyàn. Kí wọ́n lọ rí doctor. Tí doctor bá authorize ẹ̀, another thing nìyẹn. Then ó lè náà ní Nàìjíríà, because Nàìjíríà health system wa ti bàjẹ́, tó yẹ pé everybody wọ́n tọ́jú ara wọn nílé ni. Torí mo rántí ìgbà kan náà tí mo lọ sílé tí mo sick, doctor yẹn ó wá tó wá wò mí nílé, ó ní kí n lọ ra abẹ́rẹ́ àtògùn. Imagine, Èmi mo ṣẹ̀ ra abẹ́rẹ́, èmi ni mo rògùn tó gun fún mi, but he's a doctor. So ká má máa jẹ́ kọ́kọ́ máa fomi sí wa lára. Kì í ṣe omi ló máa solve gbogbo problems ta ní, because a lot of times omi yẹn, a ní láti tọ̀ kúrò lára ni, kì í ṣe kó tó add omi mọ́. Torí ẹ̀ ló ṣe máa rí ẹlòmíì kó jẹ́ kókó tó gbẹ́sẹ̀ kan á máa mí. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n lè ti ní congested heart failure, tó yẹ pé tó bá gbé stethoscope sí wọn láyé, máa ṣe gbòòrò ni wàá máa gbọ́. Ẹlòmíì ó máa jókòó tí mo máa gbọ́ bí ìmí ẹ̀ ṣe ń mí. Diuretics ló máa fúnyàn láti tọ omi yẹn dànù. Ẹlòmíì, wọ́n máa tẹ ẹsẹ̀ báyìí, ó máa dent ní edema ló ń pè, bí side effects of CHF náà ni. Wọ́n máa fúnyàn lómi oògùn ní láti tómi yẹn dànù. So mo kàn ní kí n ṣe fídíò lé lórí. Ẹ má máa jẹ́ kọ́kọ́ wà fún yín ní omi nílé, bí wọ́n ẹlòmíì máa fún lómi tán nísìn ni, omi yẹn máa gbòdì lára ẹ̀, ó máa kú. Wọ́n á ní wọ́n pè pa ni. Gbogbo nǹkan tó bá ṣe wá Nàìjíríà, wọ́n ń ṣe wá ni, ọwọ́ ara wa la fi ń ṣe ara wa nígbà míì. So mo á ní máa ṣe topic, máa sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ má máa jẹ́ kí auxiliary nurse, sisi nurse kan down the street kó wá fún yín ní oògùn ẹ omi nínú ilé. Ẹ mọ̀ bóyá omi yẹn ti expire. Iṣẹ́ wo lomi yẹn fẹ́ ṣe fún yín? Ẹ wo omi yẹn, ṣó wà clear? Abẹ́rẹ́ yẹn, ṣó wà sterile? Ṣé wọ́n ti lò fẹ́lòmíì rí, kí wọ́n má tún lọ ní HIV àbí AIDS through abẹ́rẹ́ mi tó ti lò fún ẹlòmíì tó ní àrùn míì? Ọlọ́run má mú wa o, ká dẹ̀ ṣọ́ra wa. So nǹkan tí mo ní kí n sọ lónìí nìyẹn o. Kẹ́ ní nice day o. Peace out, ire o.